Ah, babe.
Darling.
Ẹ wọ́n dẹ̀ wà lóò mutí báyìí.
Ìwọ nìkan ló máa dá mọ́ tiẹ̀. Darling, mi ìmọ̀ nǹkan tó ń ṣe fìyàn wá tárò ló ti ń sunkún.
Ẹkún kẹ? Kí ló ṣẹlẹ̀?
Ìmọ̀ mo ti bí kò dá mi lóhùn, ní kò sí nǹkan.
Mo ń sọ kínní yìí o, ṣé wọn kí mo dẹ̀ ń tẹnu mọ́? Jẹ́ ká dá ọmọ yìí padà síbi tó ti mú. Jẹ́ kó ọmọ yìí máa lọ ibi tó ti mú ọmọ yìí wá. Ẹni tó mọ́ ọmọ wa náà bẹ̀ ò lọ́mọ, ó dẹ̀ mọ́ ọmọ lọ́mọ, ó ti mọ́lẹ̀. Àní kò jẹ́ kó ọmọ yìí máa lọ. Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀? Let her leave this house. Let her go. That's it.
Dé sọ pé mo ń ti mọ́lẹ̀ wo for now, ká tiẹ̀ fi filẹ̀, jẹ́ ká lọ bẹ̀rẹ̀ pé kí ló ń ṣe. Tèmi àti ẹ bá jọ lọ, bóyá ó máa rí wa àti ẹ̀gbọ́n.
Má bínú, má bínú.
Tábà tiẹ̀ lè bí aṣá lè jẹ́ ẹ̀gbọ́n ẹ̀.
Ìgbà tí wọ́n bá sọ̀rọ̀, Yorùbá kọ́ ló sọ sí ni. Ẹ ṣe French lè fi fẹ́ lọ sọ sínú ilé ni. Àní kí wọ́n máa lọ ní kọ́ lọ bá sọ. Let her leave this house.
Ọkùnrin ni wọ́n ò lè mọ bóyá mú.
Orú kí lè báyìí o? Ìfẹ́ àwọn nǹkan tó bá ti ń lé báyìí, mi ò fẹ́. Ó ti fẹ́ máa ní mi kó máa lọ. Èmi mo lè àbúrò in my own house.
Ṣé wàá bá ẹ jẹ́ ká lọ pacify ẹ̀, ká mọ nǹkan tó ń ṣe.
Mo ti gbọ́, jálọ pàṣẹ. Jálọ pa o.
Ó tún máa gbọ́ tí.
Mo jẹ́ kí ta ni fẹ́ fi ṣọ́.